Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Yẹmí Aládò apá kejì. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Yẹmí Aládò apá kejì. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù náà. Fún àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wò ó lórí YouTube. Níbẹ̀ ni wọ́n ti ṣó rẹ̀ ní Wùmí Toríọlá TV. Àwọn ló ń ṣó fíìmù náà. Lónìí, a máa sọ̀rọ̀ nípa kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù náà. Ṣé storyline fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Tàbí graphics fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù náà, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo ọmọ rí, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.